Mi lókè yẹn, ó fẹ́ jábọ́.
Ó dá mi lójú o.
Ọ̀rọ̀ tó ń gbé mi lọ́kàn, ó fẹ́ jábọ́.
Àṣegbé ò sí o, àṣepamọ́ ló ń bẹ. Àṣepamọ́ ló wà, aráyé kan ò lè gọ́ sábẹ́ ìka kan. Láíláí. Ohun tàfà sókè tó yídó borí, ó máa jábọ́. Ọlọ́run ọ̀run rí ẹ. Dùgbẹ̀dùgbẹ̀ tó rọ lókè yẹn ó fẹ́ jábọ́. Ó fẹ́ jábọ́.
Ó fẹ́ jábọ́, ó fẹ́ jábọ́, ó fẹ́ jábọ́, ó fẹ́ jábọ́, ó fẹ́ jábọ́. Ó fẹ́ jábọ́, ó fẹ́ jábọ́, ó fẹ́ jábọ́, ó fẹ́ jábọ́, ó fẹ́ jábọ́.
Ó máa jábọ́ lọ́jọ́ kan, gbogbo ìwà ibi tó Bó ṣe rere ló ń bọ́ ṣe.
Dùgbẹ̀dùgbẹ̀ tó ń mi lókè yẹn, ó fẹ́ jábọ́. Tó ń gbé mi lọ́kàn, ó fẹ́ jábọ́.
Máa ṣe ràkìtà ò dọ́là, orí là bá bọ̀. Orí ló yẹ ká bá ṣe wáyé parí láàárín o. Ọ̀yẹ̀yẹ̀ ò lè yẹ ká dára láyé. Ọ̀yẹ̀yẹ̀ kan ò lè yẹ ká dára láyé. Ó fẹ́ jábọ́ sẹ́. Ó máa jábọ́ ni. Ọ̀rọ̀ tó ń gbé mi lọ́kàn ó fẹ́ jábọ́. Ó fẹ́ jábọ́.
Ó fẹ́ jábọ́, ó fẹ́ jábọ́, ó fẹ́ jábọ́, ó fẹ́ jábọ́, ó fẹ́ jábọ́. Ó fẹ́ jábọ́, ó fẹ́ jábọ́, ó fẹ́ jábọ́, ó fẹ́ jábọ́, ó fẹ́ jábọ́.
Bó ṣe rere ló mọ̀ ọ́ ṣe máa ṣe.
Dùgbẹ̀dùgbẹ̀ tó ń mi lókè yẹn, ó fẹ́ jábọ́.
Bó ṣèkà ló mọ̀ ọ́ ṣe máa ṣe.
Tó ń gbé mi lọ́kàn, ó fẹ́
Tó bá dọjọ́ kan á jábọ́. Aráyé ò lè pa kádàrádà, wọ́n lè fọwọ́ aago sẹ́yìn. Wọ́n kàn lè fọwọ́ aago sẹ́yìn ní ọmọ aráyé. Gbogbo ìwà ire tó ṣe ní kọ̀kọ̀ láyọ̀ fàyè rí. Gbogbo ojú lárí. Àwọn ìwà ibi tó ń ní kọ̀rọ̀ ló máa jábọ́.
Gbogbo ìtẹ́ tí wá ń yà látàárọ̀ báyìí o, ṣé ẹ̀dẹ̀ ti wà òkè pẹ̀lú ẹ̀?
Bẹ́ẹ̀ ni mà, mummy, a ti wà okay ma.
What of you, Ṣeun?
Yeah, mo ti wà kí wọn.
In that case, photographer, you can go.
Kí ni gbogbo fọ́tò tí kí lẹ fẹ́ fi ṣe?
Daddy, ṣé mo wípé láyé àtijọ́, wọ́n ní kò sí bí a ṣe fẹ́ rí ọmọọba tí a ò ní rí àwọ̀ dànsákì lára ẹ̀. But these days, kò sí yàtọ̀ láàrin ọmọọba àti ọmọ tálákà mọ́. So that is the reason that ṣe wò pé picture tá a yà yìí, ká lọ gbé sí wall upstairs wa, káwọn tó jẹ́ bí ọ̀rẹ́ wa kán lè mọ̀ wípé ọmọ ọba tìlú Ìmòwó ni wá, kán lè mọ̀ pé bẹ́ẹ̀ láti wá sà.
Kí ni ìtàn yẹn kọ́ wa?
Actually daddy, dànsákì tó kúrò lára ọmọọba òun làwa ń gbìyànjú láti create.
Dànsákì?
Bẹ́ẹ̀ daddy.
Ẹ serious o. Idea yẹn gan ò bad, but tá a bá pé arábí tó wọ ọjà pépé, ṣé kò ní dẹ́gbẹ́ bàbá ẹ̀ mọ̀? Àbẹ́yìn ò ní dààmú ni. Kí wá ní.
Ẹ wo kábíyèsí, ẹ jẹ́ káwọn ọmọ yìí tètè bọ́ sọ́nà, ibi tó ń lọ jìnnà gan. Ẹ wo bẹ́ẹ̀ ṣe ń lọ yìí, tẹ́ ẹ bá wá débi tẹ́ ń lọ o, kẹ́ ẹ kí ọba ìlú ibi tẹ́ ń lọ, kẹ́ ẹ sọ fún wípé ọba aláyélúwà ti ìlú Ìmòwó one, ọba kan tó ju gbogbo ọba ìlú bòmíì lọ, ó ní kẹ́ ẹ máa kí wọn.
Kò sí problem, mummy, ọ máa gbọ́.
Ok, ó yá, ó yá, ó yá, ẹ tètè lọ pack ẹrù yín.
Mummy, ẹ má gbàgbé láti pè wá mà o.
Ìgbà wo ni mò ń gbàgbé láti pè?
Ẹ padà síbí. Ẹ dọ̀bálẹ̀.
Kábíyèsí o.
Wọ́n lè gbé mi ya fọ́tò, wọ́n lè tún àbúrò àwọn ọmọdé.
Ẹ má bínú kábíyèsí, mò ń bọ̀. Ó yá, ó tún dúró. Dáhùn ló wọlé lọ́kẹ́ lọ pack ẹrù yín. Ah, mo ti ní mi ìfẹ́ kẹ́ fa lẹ́rìn. Ah.
Hallelujah, mo kọ́ tógun èṣù fi wó. Hallelujah, mo kọ́ tíde èṣù fi já. Hallelujah, mo kọ́ tógun èṣù fi wó. Hallelujah, mo kọ́ tíde èṣù fi já. Dúdúdúdúdúdúdúdú. Wájà hallelujah. Wájà hallelujah. Wájà hallelujah. Wájà hallelujah. Wájà hallelujah. Wájà hallelujah. Hallelujah, mo kọ́ tógun èṣù fi wó. Hallelujah, mo kọ́ tíde èṣù fi já. Sẹ́sẹ́. Hallelujah, mo kọ́ tógun èṣù fi wó. Hallelujah, mo kọ́ tíde èṣù fi já. Dúdúdúdúdúdúdúdú. Wájà hallelujah. Sọfẹ́ máa fi ẹsẹ̀.
Wọ́n ní ká máa ṣàmì lọ́jọ́ tí yóò ṣe fàájì. Ìwọ náà fẹ́ ṣe fàájì.
Ṣòun wò mí o, wò mí o, wò mí o.
Ó yá máa wò, mo ń jẹ lọ.
Mo ń jẹ lọ.
Hey. Hey.
Máa wò mí o, wò mí o,
Máa wò mí o, wò mí o.
Ṣòun wò mí o, wò mí o, wò mí o. Mo ń jẹ, mo ń jẹ, mo ń jẹ lọ.
Kò bá wá já hallelujah. Oore ọ̀fẹ́ rẹ̀ ṣóun ló ń gbà mí là. Oore ọ̀fẹ́ rẹ̀ ṣóun ló ń wò mí sàn. Oore ọ̀fẹ́ rẹ̀ ṣóun ló ń gbé mi lékè. Bí kì í bá ti ṣòre ọ̀fẹ́ rẹ̀, ń bá ṣe gbé o bàbá. Dududududududududu.
Wájà hallelujah.
Bọ̀dá wọn ní kẹ́ hallelujah.
Wájà hallelujah.
Sista wọn ní kẹ́ hallelujah.
Wájà hallelujah.
Ìrántí hallelujah ló máa wó ní Jẹ́ríkò.
Wájà hallelujah.
Bíbélì ṣe o.
Ètò tó kàn báyìí ni ìdúpẹ́ láti ọ̀dọ̀ Olórí Aláyémowó of Ìmòwó land. Ẹ pàtẹ́wọ́ fún mọ́mì.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ gan-an ni. Ọpẹ́ mi pàtàkì á kọ́kọ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run, nítorí wípé ní last year ó mú wa wá, lọ́dún yìí bákan náà àtúnjọ wá ni. Mo dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run tó jẹ́ kí ti èní ńkọ́ kò ṣeé ṣe lójú gbogbo wa. Ọpẹ́ mi pàtàkì wá lọ sí ọ̀dọ̀ gbogbo ẹ̀yin akẹ́kọ̀ọ́ nílé ìwé yìí wípé ẹ lè ń wá, inú wa dẹ̀ ń dùn, àti wípé ní last year àpọ̀ tó báyìí, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé àti wá pọ̀ sí lọ́dún yìí. Nítorí náà ńkọ́, ó ní mo ṣe ń sọ wípé àwọn kóríyá tá a máa ń ṣe fún yín lọ́dọọdún, tọdún yìí náà ńkọ́ kò tún gbẹ́yìn. Mo wá fẹ́ kẹ́ ẹ mọ kinní kan o, wípé gbogbo nǹkan tí mo bá ń sọ níbí lénìí, èmi ní kọ́kọ́ ni mò ń sọ, kábíyèsí ló fi rán mi. A ṣàkíyèsí wípé níwọ̀nba tí a ti pọ̀ sí báyìí, a máa need láti tún kọ́ àwọn blocks ìmíì tó jẹ́ classroom sí láìpẹ́, ẹ máa rọ́wọ́ wa. Ẹ̀ẹ̀kejì bákan náà, a rí wípé àwọn classrooms wa kò tó fún wa mọ́. Nítorí ìdí èyí ni èmi àti kábíyèsí la ṣe ṣètò fún àti ṣe àwọn blocks ìyẹn tí a fi máa ṣe classrooms tó máa pọ̀ sí. Ẹ ṣé, ẹ ṣé. Ẹlẹ́ẹ̀kejì ni wípé school bus tá à ń lò àrípò kéré. Ìgbà míì àwọn ọmọ máa pẹ́ dé school, ìgbà míì tẹ́ bá close gọ́ngbà míì wọn ò ní tètè gbọ́mọ míì lọ sílé sí ọ̀dọ̀ àwọn òbí ẹ̀. Èyí ò dẹ̀ dùn mọ́ wa nínú. Torí ẹ̀ ni èmi àti kábíyèsí tún ṣe ṣe kóríyá tọdún yìí wípé a máa ra bọ́ọ̀sì tá lè máa tó wa. Ẹ ṣé, ẹ ṣé, àdúpẹ́. Ní báyìí mi wà ní gbà wá ní àkókò. Lóòótọ́ a ti ń jẹ, a ti ń mu látàárọ̀, ṣùgbọ́n kò lè dàbí eléyìí tí mọ́mí and daddy máa ti ṣe sílẹ̀ fún wa ńlé, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni mà.
Torí náà, ní agbára Ọlọ́run tó sì bẹ̀rẹ̀ láti ọjọ́ Monday, ká tún lè fi sọ pé a bẹ̀rẹ̀ ayẹyẹ àti ọdún tuntun ní inú ilé ìwé yìí, a máa fún yín ní exercise books mẹ́fà mẹ́fà. Ẹ ṣé. Gbogbo àwọn textbooks tẹ́ ń lò pátápátá, yálà pencil ni o, eraser ni o, pen ni o, gbogbo ẹ̀ pátápátá la ti ṣètò láti fún yín lọ́fẹ̀ẹ́. Tí ẹ bá wá délé, gbogbo tẹ́yìn náà bá ń kó délé àti bí iléèwé ìbò ṣe ń dà sí, ẹ sọ fáwọn tó kù níta tí ò tí ì jẹ àwọn àǹfààní tẹ́yìn ń jẹ yìí. Ṣé ẹ gbọ́? Ohun tí mo wá ń fẹ́ lọ́dọ̀ gbogbo yín ni wípé mo fẹ́ kẹ́ ẹ kọjú sí ẹ̀kọ́ yín, kẹ́ ẹ kàwé yín, kẹ́ ẹ yè, kẹ́ ẹ yege, torí ọjọ́ ọ̀la kí ọmọ ẹgbẹ́ yín kankan má bàa lè fọwọ́ rọ́ yín sẹ́yìn. Ṣé ẹ ti gbọ́? Bẹ́ẹ̀ni. Ẹ lágbára Ọlọ́run, Ọgbọ́n, ìmọ̀, òye Ọlọ́run á fún yín o. Ẹ mọ̀wé yín o. Ẹ ṣoríire o. Ẹ̀yin náà dàgbà o. Ẹ ṣé o. Ẹ pàtẹ́wọ́.
Olúwa dá màmá sí fún wa, màmá o, màmá o, màmá o. Olúwa dá màmá sí fún wa, màmá o, màmá o, màmá o. Olúwa dá màmá sí fún wa, màmá o, màmá o, màmá o. Olúwa dá màmá sí fún wa, màmá o, màmá o, màmá o. Olúwa dá màmá sí fún wa, màmá o, màmá o, màmá o. Olúwa dá màmá sí fún wa. Màmá o, màmá o. Olúwa dá màmá sí fún wa. Màmá o, màmá o, màmá o. Olúwa dá màmá sí.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin aráalé. A tún kí yín káàbọ̀ sórí ètò Bíbélì ń Sọ̀rọ̀. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ní orúkọ Jésù. Bàbá wa àti Ọlọ́run wa, a dúpẹ́ fún oore ọ̀fẹ́ tí ẹ fún wa láti wá sí orí ètò ní òní. Bàbá, ẹ gba ọpẹ́ wa. Bàbá, ẹ gba ìyìn wa. Ní ẹ̀yìn ètò ti òní, ẹ jẹ́ kí a rí ẹ̀kọ́ kan tàbí òmíràn kọ́. Ìwọ̀nyí ni a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ní ọ̀sẹ̀ tó kọjá, ẹnìkan tẹ ìwé ránṣẹ́ sí wa tó ní ká ṣe àlàyé ìwé Tímótì kínní orí 2 ẹsẹ̀ 12 tó fi dé 15. Ní òní, a ó máa ṣe àtúpalẹ̀ rẹ̀. Ẹ máa bá wa ká lọ. Ìwé Tímótì kínní orí 2 ẹsẹ̀ 12 tó fi dé 15, ó sọ wípé, ṣùgbọ́n èmi kò fi àṣẹ fún obìnrin láti máa kọ́ni tàbí láti pàṣẹ lórí ọkùnrin, bí kò ṣe kí ó dákẹ́ jẹ́. Nítorí Ádámù lé a kọ́ dá, lẹ́yìn náà Éfà. A kò sì tan Ádámù jẹ, ṣùgbọ́n obìnrin náà, nígbà tí a tàn án, ó ṣubú sínú ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n a ó gbàlà nípa ìbímọ rẹ̀, bí wọ́n bá dúró nínú ìgbàgbọ́ àti ìfẹ́ àti ìwà mímọ́ pẹ̀lú ìwà àìrékọjá.
Ẹ pẹ̀lẹ́.
Ẹsẹ̀ tí ó mú àríyànjiyàn dání nínú ọ̀rọ̀ Bíbélì tó sọ pé ṣùgbọ́n a ó gbàlà nípa ìbímọ rẹ̀.
Ẹ ṣé. Ẹ̀dẹ̀ kú ìnáwó náà. Ẹ kí ni wọ́n fún yín ní jíjẹ àti mímu?
Àwọn kan túmọ̀ rẹ̀ sí wípé nípasẹ̀ obìnrin ni a fi kùnà nínú ògo Ọlọ́run.
Ẹ jókòó, ẹ jókòó. Ẹ pẹ̀lẹ́.
Wọ́n wá tẹ̀síwájú wípé obìnrin tí kò bá bímọ, ó ti kùnà ògo Ọlọ́run.
Ẹni kẹ́ wá
Ṣùgbọ́n àwọn kan tún túmọ̀ rẹ̀ sí wípé nípasẹ̀ Éfà ni Ádámù fi ṣubú. Nípa Màríà wúńdíá ni a fi ní oyún Jésù Kristi tí a sì bí.
Ẹ jọ̀ọ́, máa rí yín later.
Kí ló ṣẹlẹ̀?
Òun sì ni okùnfà ìgbàgbọ́ wa.
Mood wọn dẹ̀ change lẹ́sẹ̀kẹsẹ̀.
Nídìí èyí, ìtumọ̀ kejì ló gbé ìwọ̀n jù léyìí tó túmọ̀ sí.
Ìbílẹ̀ yìí mi ṣé pé ilé ayé asán ni mo wá? Ah, ìyẹn ni pé obìnrin tí ó bá bímọ kò ráyè wá. Ah. Ó máa ṣe ó.
Olúwa, fún mi lọ́mọ tèmi. Olúwa, fún mi lọ́mọ tèmi.
Ọmọ ló jẹ.
Ọlọ́mọ ló láyé, fún mi lọ́mọ tèmi.
Flora, èmi ni sílẹ̀kùn.
Leave me alone! Ah! Ilé-ẹjọ́.
Kò lè sílẹ̀kùn náà.
Leave me alone, Ade! Leave me alone! I'm tired of this place. Oh, I'm going back to UK.
Ṣáà mọ̀ àwọn bàbá tá à ń bọ̀ láti lóyìnbó, ogún ló dé ni.
Ah, ayé mi, ayé mi o.
Ó dà, sílẹ̀kùn, sílẹ̀kùn.
Wọ́n tó bá fi mí sílẹ̀, tí bá fi mí jáde pẹ̀lú ara ọkọ̀.
Flora.
Ah, let me go back. Oh, I'm tired. Oh.
Hello? Wo, àbúrò ẹ tún ti bẹ̀rẹ̀ o. Wá bá a sọ̀rọ̀ o. Ó kọ̀ tó ti kó yàrá látà náà. Ó dẹ̀ wá tirẹ̀ mọ́ one of the guest rooms. Kò jẹun, kò mú mi, kò dẹ̀ sílẹ̀kùn fún mi. Ẹ́ ah, no, wá ẹ wá bẹ́ẹ̀ sì máa bá a sọ̀rọ̀ ní o. Torí ọ̀rọ̀ ọmọ yìí náà ni wọ́n ní kí n bẹ́ẹ̀gùn lé, mo gbọ́. Wọ́n ní kí n gbọ́ òòṣà ọjà, mo tún bọ́. Kódà wọ́n ní kí n gbọ́ olúbọ̀bọ̀ tìrìbọ̀, mo gbọ́ gbogbo ẹ̀ ni mo gbọ́. Tún ní kí n adopt. Ẹ mo adopt.
Kábíyèsí, mo ṣe ń wọlé lọ́sìn, ọ̀rọ̀ kan sọ sí mi lọ́kàn. Mo ń wò pé suggestion ni o, pípélé tí ẹ̀yin àtolórí tẹ́ consider adoption.
Adoption?
Bẹ́ẹ̀ ni kábíyèsí, ṣé mo wí pé gbogbo àyẹ̀wò tí mo ṣe fẹ́yìn àtolórí ẹ wà òkè, kò sí nǹkan kan tó ṣe yín, and you know, once in a while irú kan bẹ́ẹ̀ máa ń ṣẹlẹ̀, kákan fún un ní time díẹ̀ ni. Yẹn mo ṣe wò pé tẹ́ ẹ bá consider adoption, ó máa wà òkè fún yín one way or the other.
Ok, jẹ́ kí n bá sọ. Jẹ́ kí n bá sọ.
All right, All right, kábíyèsí.
O ṣé gan. Á dáa fún ẹ.
Àmín, àmín, àmín.
Àwọn tá a adopt náà ló ti ga tó mi. Ìyàwó ò gbọ́ pa. Báwo ni mo ṣe báyìí? Ẹ́? Kí lè ṣe mí gan báyìí o?
Olúwa fún mi lọ́mọ tèmi, ọlọ́mọ ló láyé, fún mi lọ́mọ tèmi.
Ó ga o. Kábíyèsí, a lè ní kẹ́ wá máa bá wa gbààwẹ̀ nítorí ipò tí ẹ wà yìí. Bẹ́ẹ̀ sì ni mi lè sọ pé kí ẹ máa bá mi lọ sí orí òkè láti lọ máa gbàdúrà. Torí níbi tí ẹ bá dé yìí lórí ìtẹ́ yìí, ohunkóhun tẹ bá need tí ẹ nílò, ẹ máa pa á láṣẹ pé kan fún yín. Àmọ́ èmi ìbá dá lábàá, ìbá dá lábàá pé kí ẹ wo ọlá orí ìtẹ́ tí ẹ wà yìí, kí ẹ fi bá Ọlọ́run sọ̀rọ̀. Ó dá mi lójú pé bàbá mi Èjì Pọ̀tàkò Yíngì yóò dá yín lóhùn.
Pásítọ̀, ta ló sọ fún ẹ pé mi lè gbàwẹ̀? Ẹ́ ta ló sọ pé mi ní gòkè? Màá gòkè, màá sọ̀ka. Wo ọ̀rọ̀ ọmọ là ń sọ yìí o. Kí ni ìdá mi lágara ju gbogbo ètò sọ yìí? Kò sí ní tí mi lè ṣe.
Kábíyèsí, lóòótọ́ ni pé ọba bí Ọlọ́run ò sí. Ọlọ́run gbé ilé ayé ilé àwọn kan lọ́wọ́ wípé ká máa ṣàkóso ilé ayé.
Lóòótọ́ ní kábíyèsí. Tí kì í bá ṣe pé irú èmi tí mo jẹ́ pásítọ̀ yìí, kábíyèsí, wípé mo fi ti irú àwọn yẹn ṣe, mi lè máa jẹ́ pásítọ̀ tí mo ń jẹ́.
Lóòótọ́?
Yes. In fact, there are many of my colleagues tí wọ́n jẹ́ pásítọ̀ ẹgbẹ́ mi tó jẹ́ pé ní kankan tí à ń ṣe náà ni wọ́n jọ ń ṣe. Àwọn tí Ọlọ́run gbéjọba yìí lé lọ́wọ́ ni a máa ń tọ̀ lẹ́yìn. Ah, kábíyèsí, àwọn ni wọ́n máa ń tú ìdè tí wọ́n máa ń já ìdè.
Gbédè túdè.
Kábíyèsí, ẹ̀yin ò mọ̀ pé ibi tí wọ́n ti ń dè ni ni wọ́n ń pè ní gbédè. Ibi tí wọ́n ti wá ń tú ni ni wọ́n ń pè ní túdè.
I see. Ẹ tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ẹ wò, ọmọ tí yín ó tó bí ọmọ ọdún mélòó nísìn?
Ọmọ ọdún 18 lọmọ mi. 18 good years.
You see, mo dẹ̀ sure pé ẹ tún fẹ́ bí sí.
Of course.
Alàgbà, ẹ já lọ. Ẹ já lọ sí àbíkálẹ̀ tí ẹ já lọ. Àbí?
Odò ó gbé ìyọnu. Ó ní ẹ má bínú kínú kẹ́ ẹ má bá jìjàkújà. Ẹ má jìjàkújà kẹ́ ẹ má bá jẹ̀bi kẹ́bi. Ìjàkújà ní mú ní jẹ̀bi kẹ́bi. Torí bínú ò dá nǹkan kan, sùúrù bàbá wà. Àgbà tó bá ti ní sùúrù, ohun gbogbo ló ní. Adífá fún bàbá Ọ̀rúnmìlà. Bàbá ń sáwó lọ síwò àtẹ lọ́jọ́ tí ó mú sùúrù lẹ́rú wálé. Ìyá wa.
Bàbá.
Ifá ní kẹ́ ẹ má bínú, pé bínú ò dá nǹkan kan, sùúrù bàbá wa. Ifá ní kẹ́ ẹ jẹ̀bùrẹ́ awo olùgbẹ́bẹ̀.
Ẹ wo bàbá, kábíyèsí gan mọ̀ mí kó tó di pé mo wálé láti UK. Ah, èmi ò gba nonsense at all. Ṣé rí bí kábíyèsí tiẹ̀ ṣe ń ṣe yìí, ṣe ló kàn ń wò wá bí ẹni wípé ipò tóun wà yẹn ti tẹ́ òun lọ́rùn, kò tí ì fẹ́ bá mi mọ̀ bí mo ṣe máa bímọ rárá ni.
Ah, ah, ìyá wa, kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ rárá.
Ó rí bẹ́ẹ̀, ó rí bẹ́ẹ̀ bàbá. Yes, ẹni kí n jẹ́ kẹ́ ẹ wò ó.
Ẹ ṣáà wò.
Yes. Ṣé rí ká tó ti UK dé, oyún wà nínú mi. Àsàtìgbà tó ń crown ẹ̀ gan, oyún wà nínú mi.
Àkíkà.
Lẹ́yìn tó di ọba tán, lóyún kan dédé bàjẹ́. Àtìgbà yẹn ni mi ò dúró mọ́. Ah, it's like pé àwọn kan wà níbì kan tó kàn ń wò wípé àwọn ò fẹ́ kí n bímọ sí inú palace yìí.
Bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ kọ́. Ìyá wa, ẹ wò, ṣé ẹ ní belief nínú ewé àtegbò?
Ah, sure, sure. Mo mọ àwọn ewé lóríṣiríṣi. Ẹ jẹ́ kí n dárúkọ àwọn èyí tí mo mọ̀ gan fún yín. Now, láti orí lettuce, I mean, the green leaf tó fi ń ṣe salad yẹn. Àwọn bíi ṣọkọ, tẹ̀tẹ̀, wọ̀rọ̀wọ́, then ugu. Ugu yẹn wọ́n ti sọ pé ó máa ń ṣe ara lóore gan, pé ó máa ń fúnyàn lẹ́jẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ah, yes, and then gúre. Gúre náà wọ́n sọ wọ́n ló dáa gan, but ibi tó ti máa ń wù yẹn ni ò kàn wà hygienic tó.
Wọ́n mọ̀ ń lalẹ̀ hù ni.
Ìyá. Mo mọ̀.
Ṣe rí nígbà tẹ́ ti wá ní belief nínú àwọn ewé tẹ́ kà kalẹ̀ yìí, àwọn àgbàlagbà wọ́n ní ewé legbò, egbò lewé, ewé gbogbo sì lóògùn. Ṣé wá rí àwọn ẹ̀fọ́ tẹ́ dárúkọ lóríṣiríṣi yìí, a máa ṣara lóore.
Mo mọ̀.
Èyí tó wá dàbí rẹ̀, òun ni iṣu tá à ń wà jáde nínú ilẹ̀ òun.
Okay.
Bí egbò lòun náà. Ṣé wá rí nínú ewé tẹ́ kàjọ yìí, tẹ́ bá mú kan tàbí méjì, tẹ́ sọ́dọ̀bẹ̀, tẹ́ wá mú iṣu tá a wà nínú ilẹ̀ òun, tẹ́ wá gún níyán tó ṣe fẹ́lẹ́fẹ́lẹ́, bó ni ó ti rí lẹ́nu?
Ó máa ń dà gan-an.
Ṣé rí ewé àti egbò iṣu tá a wà yìí, òun là á kó jọ pọ̀ tí ó ṣara yín lóore, ẹ sì bímọ.
Bí ìgbà wo wá nìyẹn?
Ẹ má kánjú, ẹ fún mi ní àyè díẹ̀, ẹ dọlọ́mọ. Àbẹ́ ẹ̀gbọ́n tí Ifá wí ni, ó lọ́mọ wẹrẹ ìtàn lè kán, èrò wùdùwùdù wọn tán láwùjọ ọjà ń pẹ̀rẹ̀. Ṣé ní ìgbà ojú wọlé kan ẹgbẹ̀rún ọ̀nà á wọlé àwúrèbe, èrò wọ́ èrò bọ̀ ń ta ládìje gbìnní ń ta tẹ́lẹ̀kẹ̀. Ọ̀gẹ̀dẹ̀ ò gbọ́dọ̀ gbọ́dọ̀ kó yá gan. Ọmọ yọyọ nílé aládì, Ẹ mọ̀ pé atare kì í di tiẹ̀ láàbọ̀. Sọ́sọ́sọ́ báyìí nílé atare máa kún. Ilé yóò kún fówó.
Àmín.
Yóò tún kún fọ́mọ.
Àmín.
Ẹ fẹ́ yìí gbọ́mọ pọ̀n.
Àmín. Ẹ ṣé bàbá, ẹ pẹ́ fún wa sà. Ṣé kinní kan set table yìí sí?
Ẹ mọ̀ ṣe yọnu.
Sára o, àwọn gbọ́dọ̀ ṣe yọnu.
Asán ló já sí, ọmọ lèrè, ọmọ làwòrán èrè. Fún mi lọ́mọ tèmi.
Ó jẹ́ wa máa lọ. Ṣé wọn pé ibi tó ń lọ jìn?
Daddy, kò wù mí kí n lọ lónìí jàre.
Ah, ẹ máa gbọ́. Kò wẹ́ kó lọ lónìí. Ìwọ kọ́ ló ní wọn ní kẹ́ report sí state office lọ́la ni.
Mo mọ̀.
Ó dá, kí ló wá fẹ́ kí n ṣe? Ó fẹ́ kí n bá ẹ lọ àbí?
Ah, ìyẹn ò possible now.
Oh, ìwọ náà mọ̀ pé ìyẹn ò possible. Kí ló wá ní kí n wá máa pé ò lọ, ò lọ, ò lọ lé nísìn?
Daddy, ṣe bẹ́ẹ̀ sọ pé máa wá wò mí ni.
Ẹ mo sọ, mo lèmi pẹ̀lú mọ́mísẹ́ ẹ̀ máa wá wò ẹ́. Àmọ́ ìwọ ṣáà máa ro position tí mọ́mísẹ́ ẹ̀ wà báyìí. Ipò ìlóyún tó wà yìí kò lè gbà láyè láti travel. But mo promise ẹ, one of these days I will come very, very soon.
Okay.
O ti gbọ́? Bóyá ká máa lọ bá wọn.
Driver, are you set?
Bẹ́ẹ̀ni ma.
Okay, Dad.
Ẹ wà níbí ìsàlẹ̀. Mr. Samuel, fọlọ́run bẹ́ẹ̀ o, díẹ̀díẹ̀ o. Ṣùgbọ́n náà wà yóò dáa.
Kò sí wàhálà sir.
Good. Ẹ tí o bá lè délé ni, o lè sùn kó máa bọ̀ láàárọ̀ ọ̀la.
Okay, sir.
I think that will be better. Tó fún mi.
Sir?
Rípò take care Mr. Samuel. Ìyàwó gbọ́dọ̀ jẹ́ o.
Okay, Dad.
God bless you. Safe journey.
Bye bye. Hello, ọ̀gá mi. Ẹ mo ti kúrò nílé bẹ́ẹ̀ yẹn. Ẹ mi ò lè pẹ́ débẹ̀. Mo ti ń wá bike bẹ́ẹ̀ yẹn. Mo ti ń wá bike. In the next 10 or 20 minutes, màá débẹ̀. Ẹ màá débẹ̀.
Ìjìnlẹ̀ ìfẹ́ àìlópin láàfihàn nínú Manuel, ìmọ́lẹ̀ ògo rẹ̀ ti pọ̀ tó ara mi.
Hello. Hello, kábíyèsí. Ah! Ìyàwó yín ti bímọ.
Congrats o.
Ṣé obìnrin àbí ọkùnrin ìyàwó yín bí? Oh, hallelujah. Ẹ wo, mo kàn yín lára tán. Ah ah. Ó ga o. Ah ah.
Daddy, fóònù yín kan máa ti ring.
Ah ah. Kábíyèsí, good news. Àlejò báyìí o. Hello. Yes, èmi ni, èmi ni, èmi ni. Ẹ́ mo gbé.
Daddy, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀, Daddy?
Tó fún mi ni. Hospital wo ló wà?
Kí ló ṣe tó fún mi?
Hello.
Kí ló ṣe tó fún mi? Ẹ pè wọ́n padà.
Ló wà lọ́sípírù mi.
Kí náà sọ pé ó ṣẹlẹ̀? Ẹ pè wọ́n padà. Daddy, ẹ pè wọ́n padà.
Ẹ pè wọ́n, ìyá tó fún mi. Hello.
Ẹ béèrè pé kí ló ṣẹlẹ̀.
Ẹ gbọ́, kí ló rí lè ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
Accident.
Yéé!
Ẹ wọ́n mọ̀ bọ̀. Hello. Kí ló dé? Yé. Kí ló ṣẹlẹ̀? Ta ló wà lẹ́yìn?
Yéé!
Ah, ìyá tó fún mi. Hello. Ta ló wà?
Yéé!
Dìde, dìde, dìde náà.
Yéé!
Rápẹ́tù.
Ah, kábíyèsí o, kábíyèsí olúwa mi o.
Gbọ́, ọmọ olóyè wo ni wọ́n ló kú?
Ẹ ọmọ olóyè kankan ò kú. Ọmọ pásítọ̀ Kànmí tí ń ṣe àgùnbánirọ̀, òun ló kú tó gbókù rẹ̀ wálé.
Tó fún mi, tó fún mi ló kú. Ah, nǹkan ti bàjẹ́ o, nǹkan ti bàjẹ́ o. Olórí. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ kú àgbálẹ̀ o. Gbogbo iṣẹ́ ribiribi tẹ́ ẹ ti ṣe láti rèsì ẹ o. Ṣé ẹ rí alẹ́ yìí tá a wá yìí, mo wá dúpẹ́ ni, mo wá dúpẹ́ ni o. Ṣé wọn páyé ti da ayé òyìnbó àti tí wàá lọ ṣàwọn kinní kan tó ń pè ní scan. Ṣó ti yé yín? Tí result ẹ̀ dẹ̀ ń sọ fún wa wípé ọmọ yẹn sẹ́ tó wà nù ìyàwó mi, obìnrin ni.
Àdúpẹ́.
Ẹ̀bọ̀rọ̀wọ́ ni wọ́n ń pè ẹ̀rọ ìbẹ̀rẹ̀ orí sí.
Mo mọ̀, mi ò mo mọ̀, mi jiyàn. Mo kàn ní ká wá dúpẹ́ náà ni.
Kábíyèsí, wíwá tẹ́ ẹ wá yìí ó dáa. Ṣé mọ̀ pé àtijọ́ sọ tẹ́lẹ̀ wípé bí nǹkan bá ṣe ń lọ kẹ́ mọ̀ jẹ́ kémi ó gbọ́. Kò sí wàhálà kankan, ṣùgbọ́n nǹkan tọkàn wá kù sí ni wípé básìkò àti bímọ ìyàwó yín bá ń tó, àjálù kan ṣẹlẹ̀ sí alàgbà. Kí ló dé?
Olórí, àjálù.
Àjálù yìí náà kì í ṣe nǹkan tó tóbi pọ̀, bíi pé àìsàn ó ṣe èèyàn tí ó lágbára bí nǹkan kan ṣá. Kábíyèsí, ṣé mọ̀ pé awo tá a dá yìí, awo fi kan gbà kan ni. N ta fún yín, ọwọ́ alàgbà láti gbà á, fi kan gbà kan ni. Ẹ mọ̀ pé mímí ahun a máa kan igbá, mímí òòrè a máa kan ìgbẹ́, abiyamọ kan ò ní mí kí mímí rẹ̀ ọmọ kan mọ inú ẹ̀. Kò sí bí a ṣe ṣe bí nǹkan rere kan bá ti ń ṣẹlẹ̀ sí yín, ìdàkejì ẹ̀ ní ti alàgbà, awo tá a dánù. Ṣùgbọ́n kábíyèsí, bírú rẹ̀ bá wá ṣẹlẹ̀, ǹtẹ́ ṣe gẹ́gẹ́ bí kábíyèsí ọba tó nílẹ̀ ni wípé ẹ wàá wá nǹkan kan kàbìtì, nǹkan kẹ̀ǹkẹ̀, nǹkan ẹ̀rìmọ̀, ẹ wàá ẹ jọ̀wọ́ ẹ̀ fún láti fi tu alàgbà nínú. Bẹ́ẹ̀ báyìí lè ṣe bẹ́ẹ̀, ẹ ti ṣàwọ àṣeyè nù, kò jù bẹ́ẹ̀ lọ.
Olórí, ó ga ọ. Ṣé mi ti ṣe oore ṣe báyìí ṣá? Ẹ gbọ́ tẹ láìsàn, ṣé irú àìsàn wo mo mọ̀ tó máa ṣe mí báyìí? Àti pé ńgbà wo ni mo mọ̀ pé àìsàn máa ṣe mí, olórí?
Pásítọ̀, agúnyán sanyán ni mí o. Mi ò dẹ̀ kí ń bẹ̀rù àti bòkèlè ní gbangba. Ọ̀rọ̀ tí olórí sọ ó ti yé mi. Gbogbo nǹkan tó bá dẹ̀ gbà ni màá ṣe. Ẹ̀yẹn fìyẹn lẹ̀ fẹ́ mi. Ẹ má ro o.
Olórí, kábíyèsí, ó dùn sọ báyìí o. Ó dùn sọ bá ṣe ń sọ yìí o. Tí ojú bá yẹ ojú kábíyèsí, kóun má yẹ òun o.
Kábíyèsí náà ẹ èyí sọmọdé ẹ, àwo tá a dá yẹn nìkan ò gbọ́dọ̀ dalẹ̀. Wọ́n ní odídẹrẹ́ ẹyẹ òkun, àlùkò ẹyẹ ọ̀sà, béèyàn bá jẹun gbé kó mọ̀ jẹ́ kóun ò gbé.
Bẹ́ẹ̀ni. Nǹkan bàjẹ́ o. Sábẹ́jọ.
Tẹ̀lé mi ká.
Alàgbà, kábíyèsí ní a kí yín o, wọ́n lẹ kú tẹ̀mọ́ra. Wọ́n ní tírú ẹ̀ bá kù sẹ́yìn, Elédùà ó ṣẹ mọ́. Wọ́n ní ewé ní í sin obì, ọmọ ní ó sin yín tẹ́ ẹ bá dàgbà, tẹ́ ẹ bá dògbò. Wọ́n wáá fi kinní kan kún o. Wọ́n ní kẹ́ ẹ fẹ̀mí ìgbàgbọ́ gbà á bó ṣe wá, nítorí pé káwọn èèyàn lè kọ́gbọ́n lára yín pẹ̀lú ìgbàgbọ́. Gbogbo ohun tó bá ṣẹlẹ̀, àmúwá Ọlọ́run ni.
Ọwọ́ akù kinní kan o. Sọlọ́run ò ní pẹ̀dá lórí kọ́mọ́ fi rògbọ̀n rọ́pò. Ọba ní a kí ọ̀ká sí ọ pẹ̀lẹ́. Ó ní ká fún ọ ní kọ́kọ́rọ́ ọkọ̀ yìí kó o fi ṣàlejò tọmọ tuntun, torí kábíyèsí náà wọ́n bímọ tuntun lọ́dọ̀ tiwọn lọ́hùn. Báwọn sì ti ṣe fún ọmọ tuntun tọ̀dọ̀ wọn làwọn náà pé kán ṣe fún tọ̀dọ̀ rẹ̀ kó lè di kẹ̀kẹ́ ìjọ fi káǹkó pọ̀ ńgbà.
Ẹ ṣé o.
Ẹ ṣé ẹ̀yin olóyè, a ò ní fi rú ẹ̀ gbá o. Bẹ́yìn náà bá wá dé ọ̀dọ̀ bàbá, ẹ bá wa jíṣẹ́ fún wọn pé a ní fi rú ẹ̀ san fúnra wa.
Ó mà ṣe o. Ewé orí igi ni gbogbo àwa ẹ̀dá ní kọ̀ọ̀kan la ó sì yọ kúrò láyé. Ah, àmọ́ ewé tí ó yọ lásìkò yóò dáa lọ́jọ́ rírí jẹ, lọ́jọ́ àìrí jẹ. Ẹ bá mi kí kábíyèsí, ẹni wọn ṣeun pé àní firú ẹ̀ gbà. Ẹ ṣeun.
Ẹ ṣe olóyè. Ẹ kú tẹ̀mọ́ra o.
A ní firú rẹ̀ sán.
Ìyá wa, ẹ jọ̀ọ́, ẹ bá wa pẹ̀tù sí wọn lọ́kàn dáadáa, ẹ má fi wọn lẹ̀ o lásìkò tí ẹ wà yìí, torí bójó di díẹ̀díẹ̀ ló kú mọ̀yàn lára.
Èyí ó dárò rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ dákun, ẹ bá wa bọ́n sọ̀rọ̀.
Ah, olóyè, odidi èèyàn mọ̀ ni. Ẹ jẹ́ á máa dúpẹ́ sálápàá dúpẹ́ lọ lọ́hùn.
Ó fẹ́ jábọ́, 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 ó máa jábọ́. Tó ń bí lókè ẹ̀, ó fẹ́ jábọ́. Ó dá mi lójú o, ọ̀rọ̀ tó ń gbé mi lọ́kàn, ó fẹ́ jábọ́.
Ọ̀rọ̀ tí ń ṣe dùgbẹ̀dùgbẹ̀ nínú mi, ó fẹ́ jábọ́. Ó fẹ́ jábọ́. Ó fẹ́ jábọ́. Ọ̀rọ̀ tí ń ṣe dùgbẹ̀dùgbẹ̀ nínú mi, ó fẹ́ jábọ́. Ó fẹ́ jábọ́. Ó fẹ́ jábọ́. Ọ̀rọ̀ tí ń ṣe dùgbẹ̀dùgbẹ̀ nínú mi, ó fẹ́ jábọ́. Ó fẹ́ jábọ́. Ó fẹ́ jábọ́. Ọ̀rọ̀ tí ń ṣe dùgbẹ̀dùgbẹ̀ nínú mi, ó fẹ́ jábọ́. Ó fẹ́ jábọ́. Ó fẹ́ jábọ́. Ọ̀rọ̀ tí ń ṣe dùgbẹ̀dùgbẹ̀ nínú mi, ó fẹ́ jábọ́. Ó fẹ́ jábọ́. Ó fẹ́ jábọ́. Ọ̀rọ̀ tí ń ṣe dùgbẹ̀dùgbẹ̀ nínú mi, ó fẹ́ jábọ́. Ó fẹ́ jábọ́. Ó fẹ́ jábọ́. Ọ̀rọ̀ tí ń ṣe dùgbẹ̀dùgbẹ̀ nínú mi, ó fẹ́ jábọ́. Ó fẹ́ jábọ́.
Ó fẹ́ jábọ́, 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 ó máa jábọ́. Tó ń mi lókè ẹ̀, ó fẹ́ jábọ́. Ó dá mi lójú ọ̀rọ̀ tó ń gbé mi lọ́kàn, ó fẹ́ jábọ́.
Hey, mommy.
Tù mí nínú. Káàbọ̀, my dear. Pẹ̀lẹ́, báwo ni journey?
Yeah, dúpẹ́ fọ́lọ́run.
Iṣẹ́ ń kọ́?
Ah, we thank God.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Fẹ́mi tó tún ríra wọn, tójú tún tún ra wọn rí yìí. Ọpẹ́ ní fọ́lọ́run, jókòó, jókòó, jókòó.
Yeah, thanks.
Pẹ̀lẹ́, my dear. Daddy ńkọ́, ṣé wọ́n wà round?
No, sílé mi bá wọn lé Ọlọ́run àti wọ́n lọ fún seminar ní ẹ ṣáàmù wọn, today seminar, tomorrow crusade.
Àwọn náà kọ́ ọ. Iṣẹ́ Olúwa dúró lójú kan. Wo mi, kó tó di wípé wọ́n ṣe advert fún crusade kan tó jèrè ọkàn. Ah, wọ́n dé o.
Hello, darling.
How you doing?
Báwo ni?
Looking smashing.
Ooh, thank you. Báwo ni trip ẹ?
Yeah, my fine girl, smooth.
Ṣé àlàáfíà ni ọkọ ẹ̀ tó lọ rí?
Yẹ kó jókòó.
Oh, mommy, sorry. Oh, sit down. Jókòó, jókòó.
Yeah, àlàáfíà everybody wà.
Kí ló máa jẹ?
No, I'm okay, I'm okay, I'm okay.
Àbí àwọn ìyá ti fún ẹ lóúnjẹ?
No, mi bẹ́ẹ̀ ni kankan lé, man. Àwọn náà lọ fún seminar.
Ah.
Yeah.
Okay. Olórí.
Yeah.
Èmi àtọkọ mi fẹ́ jáde.
Ah, ah. Lẹ́ni kan ṣoṣo tó ṣẹ̀ṣẹ̀ dé yìí, tó yẹ káwọn èèyàn kan máa wá palace, kan máa wá kí mẹ́sàn-án mẹ́wàá, kan tiẹ̀ rí dojúdojú.
A ò ní pẹ́, a kàn fẹ́ sáré lọ jẹun ni àbí drink or whatever.
Kò burú, ẹ máa lọ, èmi àtọkọ mi wà nílé.
Olórí, ẹ ti ń bínú.
Bínú bíi ti báwo? Èmi ò bínú. Jọjàre tù mí nínú. Ṣé o bá ń lọ ẹ̀ra nǹkan bọ̀?
Ah, a lot, a lot. I got you a lot of things, huh?
Wo, wo, tètè bá mi fi nǹkan tó ra bọ̀ ránṣẹ́ o. Kó tó di pé ìyàwó ẹ̀ máa fi gbogbo ẹ̀ tọrẹ ni o. Torí bó ṣe ń wò yìí, kò sí nǹkan tí ó lè fi tọrẹ.
And by the way, èmi àti àwọn size kan náà. See me.
Ẹ ìwọ, ṣé nígbà tó bá máa má rí báyìí bó ṣe máa rí ni?
I get it.
Ìwọ ta ni?
Darling, let me get my bag.
Okay, all right, all right.
Ṣìjókòó jàre, má jẹ́ kó dẹ́ ẹ dúró jù. Òde yẹn ti wà lójú ẹ̀. Pẹ̀lẹ́, káàbọ̀.
Dàbí apájà.
You understand?
Ń lò.
Ah, inú mi dẹ̀ dùn pé o ti dé ṣá. I'm so happy to see you again.
Mo ti miss ẹ gan.
Yeah, I miss you too. Oúnjẹ ò dẹ̀ bá dùn.
Tó bá jẹun tán sí, just I kàn ní láti relax there, no?
Okay. Sí wàhálà.
Àti máa lọlé. Ká ní mo ti mọ ìgbà tó ń fẹ́ mi dání díẹ̀.
Àti wá ṣe kí ni?
No, to fill up now. A kàn bá mi yanjú ẹ̀.
So that ajé àjẹkù ẹ̀ àbí?
No, no, àjẹkù. Wọ́n ló ń wá àjẹkù àjẹkù kankan.
Come on, darling.
He's my brother now.
So? Oh, baby, it's nice seeing you again.
I love you, baby girl. Tell me that.
Oh, stop. Village.
Yeah, come, come, come. I'll take this off.
Kí ló dé tó fẹ́ bọ̀?
No, take it off now.
Mi ò complain, èsì wà ọ̀nà òrùn mú mi.
Man, you understand what I'm saying now, what I'm trying to do.
I don't understand.
Folami.
Eh?
What's wrong with you? You're a woman, I'm a man. And we're in the bed. 1 plus 1 plus 1.
Nǹkan tó ń sọ ò yé mi. Okay. 1 plus 1.
You plus I plus bed.
I don't understand you.
No, okay, come on. Let you understand. What is it? Why are you acting up?
Acting up, báwo? Mi stop láti ṣe nǹkan pẹ̀lú obìnrin mi ìta o.
What is wrong with you?
Torí àìlè ìṣẹ́jú kan ló ṣe fẹ́ gba ikú ayérayé sórí. Tó lè mọ ikú ọmọ ọba gbọ́dọ̀ disvirgin láì ṣe kó wọ yàrá oge.
Ẹ mọ wa arákùnrin yìí o. N ti ń gún yìí, ọba gun tán yóò bẹ̀rẹ̀ sí ní máa jó. Ó dago 10 àárọ̀ ọ̀la kó tó jó tán. Bẹ́ẹ̀ ni, torí pé odidi òkété ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Pabambarì ẹ, gbogbo ohun tí wọ́n ń ṣe wàhálà kàtìkàtì lé lórí látàárọ̀ kò ní ṣiṣẹ́. Torí pàpàrà tó fún di iṣẹ́ ìkó fún pé àpárá ò ní fún yẹn di oògùn pé ìkà ni. Èmi nìkan mo mọ̀ ń kà àtẹlẹ́dúà tó tún dáa. Bó ṣe wà yìí, ó kọ̀wọ́ ọ̀nà kì í. Ọ fẹ́ gbọ́, n ò ní sọ fún ọ. Dẹ̀bẹ̀dì arìndìn dàdá ń díndín dàdá ń díndín dẹ̀bẹ̀dì arìndìn.
Ó fẹ́ jábọ́, ó fẹ́ jábọ́. Gbogbo eléyìí tó ń sọ yóò kàn mí. Ah, torí láìfọ ara mi ni mo ṣe wá.
Láìfù tiẹ̀, láìfù tiẹ̀ náà rèé. Bẹ́ẹ̀ ni, sórí iṣẹ́ tó ń ṣeun, iṣẹ́ tó ṣe tó fìlà tó fi lùnù. Àtẹ̀wé àtẹ̀gbò lọ́mọ bá wọn gún. Iṣẹ́ babaláwo iṣẹ́ rẹ̀. Sórí iṣẹ́ tó ń ṣe lọ́wọ́, ò ń bá wọn kawó. Ó kàn máa bá wọn kawó náà ni, ò ní bá wọn lówó lọ. O ò ní lè fi tọ́mọ débi pé ó fi rán ọmọ nílùú òyìnbó. O ò ní lè fi ra mọ́tò débi pé ó fi kọ́lé. Kàwó kàwó tí èyí lówó lọ, kàwó kàwó tí èyí lówó lọ, kàwó kàwó tí èyí lówó lọ, kàwó kàwó tí èyí lówó lọ.
Ó fẹ́ jábọ́. Dákun, tèmi náà ńkọ́? O ò tí ì sọ kankan pa tèmi. Ẹ̀ẹ̀kan nísìnyí mo ń sọ̀rọ̀.
Tàwa náà ń kọ́, àwa náà ń kọ́ o, àwa náà ń kọ́ o. Jálọ̀ ó jìyàn, jálọ̀ ó jìyàn.
Dákun, dákun.
Ó fẹ́ jábọ́ wá. Ó fẹ́ jábọ́ wá tiẹ̀ dúró. Ó fẹ́ jábọ́.
Ó fẹ́ jábọ́ dúró. Kò tiẹ̀ sọ kankan pa tèmi. Kí bó lè ti sọ tiẹ̀?
Kí ló sọ?
Ó ti sọ nǹkan tẹ́lẹ̀dá rẹ̀ rọ̀ mọ́ ló sọ fún ọ. Kó tẹra mọ́ṣẹ́ babaláwo gidi.
Èmi ò lè ṣe babaláwo. Èmi báńkà. Wèrè ń ṣe wèrè ẹ̀.
Tèmi ló tẹ̀ dùn mí tí ò tẹ̀ sọ kankan pa tèmi.
Kò sí ní tó fẹ́ ṣe báyìí.
Ń gbọ́, kí ni Tùmí nínú ṣe fún ẹ tó sọ pé kó má wá sí palace mọ́? Ó tún ń pe fóònù ẹ̀, ò gbé. Hey, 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 give me that phone.
Olórí.
Má kọ̀tẹ̀ o, má kọ̀tẹ̀ bá mi mú. Philip lọ. I know, not as much. Hello, Tùmí nínú. Pẹ̀lẹ́, my dear. Ṣé o wà pa? Èyí má bínú, ọwọ́ mi ní fóònù ẹ̀ wà. Ẹ̀ tó bá jí màá jíṣẹ́ ẹ̀. Pásítọ̀ ńkọ́? Ó dáa, ó ṣé my dear. Ok, ó dàbọ̀. Yeah. Ṣé ká ní mi ò sí ń bí ni wàá tún cut fóònù ẹ̀ ọ̀ kó má gbé. Mo ń gbọ́ tí ẹ ò jàre.
Ẹ wo olórí, èmi ò láì gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe yìí o. Ah, mi ò kí ń ṣọmọdé mọ́ náà. Ẹ jẹ́ kí n fẹ́ tí n bá fẹ́ fẹ́.
Ẹ gbà mí, lọ́dún wo sọ́dún wo? Láti bí ọdún 6 ń bí báyìí tá a ti introduce ẹ̀yin méjèèjì síra yín, o ò sọ fún wa yí pé kò wùn ẹ́, ìsìn ló ṣe mọ̀ pé kò wùn ẹ́ mọ́ àbí?
Ṣé ẹ fẹ́ gbọ́? Látìgbà tí ó ti dé láti trip ẹ̀ ni mo ti hate ẹ̀. Ẹ sọ fún pé kó lọ báyàwó tiẹ̀. I'm no longer interested.
Mo dáre o, mo dáre. Fọlámi, wá wá wá, tó bá jẹ́ pé eré ni, stop ẹ̀. Mo kó a máa lápẹẹrẹ o, kí ló ṣe gan-an mo fẹ́ gbọ́. Ah, kábíyèsí, ẹ wá jókòó.
Níjó. Ìwọ kọ́ ni màmá ẹ̀ ń bá wí ni?
Kí ló ṣe fún ẹ gan?
Ó fẹ́ rape mi ni.
Ìdí ẹ̀ nìyẹn tí Tùmí nínú fi lóhùn ò ṣe mọ́.
Kábíyèsí, ó ń kánjú ni.
Ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ọ̀rọ̀ tèmi àti yín ti jù bẹ́ẹ̀ lọ.
Ìkánjú ló ń ṣe.
Wọn kì í kánjú jọbẹ̀ gbígbóná. Táwọn bá bó tán, kò lè jata mọ́ o.
Kò ní lè jàtà, kábíyèsí, kò ní lè jàtà. Ọlọ́run ṣàánú. Ẹ kábíyèsí, àti kíní àti kejì wọn, ọmọ yìí ni wọn. Kí ilẹ̀ wá fi ìpalẹ̀ ṣe báyìí?
Erin Fọlámìmí òun ò lè kọ̀hún sí mi lẹ́nu. Ọmọ tí yín ní kẹ́ bá wí o. Torí àwọn ìwà pálapàla tó dàbí pé ó mú bọ̀ láti òkè òkun leléyìí o. Kẹ́ẹ̀dẹ̀ ṣọ́ dáadáa o. Toró tún lè kí ẹmọ kan mọ́lẹ̀ kó fún un lóyún. A ní mistake ni. Ìyẹn ò ní dá o. Ìyẹn ló máa burú jù o.
Òótọ́ ni kábíyèsí, tù mí nínú, tù mí nínú. Àmọ́ kábíyèsí, ẹ̀bẹ̀ náà ni mo ṣe ń bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ bá mi wá nǹkan ṣe sí.
Èmi á báyàwó ẹ̀ sọ̀rọ̀ ń bì. Ẹ̀yin ẹ bá ọmọ tí ń sọ̀rọ̀.
Ẹni nìkan méjì kó bùn mí o. Ẹni nìkan méjì kó bùn mí. Ah, wèrè ni ọ́, wèrè gidi ni wọ́n. Ẹ ṣe gúnyán lánàá náà wọ́n tún ń jẹ. Wọ́n tún ti pọ̀ sí lónìí báyìí. Wọ́n tún ń gùn. Kẹ̀sì ṣàánú wèrè tí èrò ń jẹjẹ. Ah. Ẹ mọ̀ wo wèrè yìí o. Ara rẹ̀ ò bá ti yá o. Ká ló lè gbà kí wọ́n kàn mú akọ òkúta mẹ́ta kánra fi yà ń láàrin orílẹ̀ ẹyọ kọ̀ọ̀kan. Ení o, èjì o, ẹ̀ta o. Lára rẹ̀ ò bá yá. Àwọn wèrè ní gèrègà, wèrè ní wá o, a ò mọyì ara. Wèrè ní wá o, a ò mọyì ara. Ọmọ ìyá mi o, ààrẹ pàǹtògún o, bẹ́ẹ̀ bá dókè láwọn ẹni wọ́n kú iṣẹ́ o. Ibi tí.
Sure, okay. Sure, you alright?
Kí ni ká prepare fún yín, sir?
Yeah, mo ti wà okay pẹ̀lú omi, man.
Ṣé bó ti sọ oúnjẹ tèmi tẹ́lẹ̀?
Ẹ mo ti prepare oúnjẹ tí.
Alright, lọ set table, á jẹ.
Okay.
Kí ló fẹ́ rí mi fún?
Yeah, see babe, àwọn àgbà ní nǹkan tó bá ń dùn yàn ló máa ń pọ̀ láyàn. See, seriously, I know that I've F up, you know what I'm saying? Big time, I really F up. But I'm here to like, let you know that I'm so sorry. I'm deeply, deeply sorry. Come on, mo ti ṣẹ̀ gan. You know what I'm saying?
Túnmí nínú.
Yeah.
Èmi ti dáríjì ẹ́. Torí tí mi bá dáríjì ẹ́, ò ní lè wọnú compound yìí. Ó kàn jẹ́ wípé ìrékọjá ti dé bá àná nítorí ilẹ̀ ìkẹ́dí ti já lórí afárá, kò ṣeé ṣàpèmọ́.
Meaning?
Ó free free láti wọnú compound yìí anytime tó bá fẹ́, gẹ́gẹ́ bí relationship tó wà láàrin èmi àti ẹ̀ tẹ́lẹ̀. But I'm no longer interested.
You kidding me?
Mi ò lè fẹ́ mọ́. Má jẹ́ kí decision mi kó yà ẹ́ lẹ́nu. Ó free free láti fẹ́ ní girl tó bá wish. Ó dẹ̀ possible kó love ẹ ju Fọlámi lọ.
Mo ti ṣe tán mà.
Okay, à ń bọ̀. Tùmí nínú, jẹ́ àlọ́ jẹun.
I'm okay.
Oh, okay.
Yeah.
All right. Tó bá délé, bá mi keep up sí ẹ. Ṣùgbọ́n, you know your way.
Ó fẹ́ jábọ́, ó fẹ́ jábọ́, ọ̀rọ̀ tí ń ṣe dùgbẹ̀dùgbẹ̀ nínú mi, Ó fẹ́ jábọ́. Ẹ̀dùn ṣe dùgbẹ̀dùgbẹ̀ nínú mi, ó fẹ́ jábọ́.
Bọ́lárìnwá, ó tiẹ̀ dá báyìí. Ibi tó o tún bọ́rọ̀ rẹ já láàárọ̀ yìí dáa. Ibi ọba adé náà dáa bẹ́ẹ̀, mo tún nífẹ̀ẹ́ sí i. Bọ́lárìnwá, èyí tó dójú tì mí tó o, eléyìí tó kó wàhálà àti ìdààmú sínú ayé mi ó tó gẹ́. Lánàá tí mo rọjà, wọ́n ló ti kẹ́rù. Wọ́n lọ sọ fún òfin ìlẹ̀. Máa lọ, máa lọ gbogbo àwọn tí ò tó ọ lọ. Wá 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 wá, tó o bá sọ̀rọ̀, tó o bá tún sọ̀rọ̀.
Ẹ wo ọmọ tó wà lórí ọ̀kadà wọn, orogún ìyá rẹ̀ ní sáàsì.
Tó tó pọ̀ orí nǹkan ṣe léyìí nítorí Ọlọ́run.
Tó bá fi róní wárápá tó bá tọ̀ sí lẹ́nu, gbogbo tí ẹ ṣe sí láyé rẹ̀ yóò sì kú mbẹ̀, yóò padà jẹ́ gómìnà o.
Ẹgbẹ́ tí mo ní ọmọ sọ̀rọ̀ sọ̀rọ̀ lọ́rọ̀ ọgbọ́n ni.
Jẹ́ ń lọ sọ fún.
Pátápátá tó o bá lọ, tí ìgbọ́rọ̀ ni. Bọ́lárìnwá ń dójú tì mí, ìdójútì ti tó gẹ́, wàhálà àti ìdààmú tó kó sínú ayé mi tó. Ṣé wọn èbí mọ mo bí ọ ni? Ọlọ́run mọ̀mọ́ jẹ́ kéèyàn kábàá máa yí ẹ o. Ọmọ tó ṣẹlẹ̀, ọ wàá fìlú lẹ̀ báyìí o. Àwọn tí ò tú ọ, gbogbo wọn ti jáde lù ú, wọ́n sì soríire ń bi wọ́n lọ. Èmi ni mo bí ọ, n ọkọ ọlọ́mọ, nǹkan ọlọ́mọ èmi mo ní ọ. Wá jáde kọ́ ọmọ lọ ń lù ú, gbogbo bí ọba rìn sí Ọlọ́run sọ̀nà rẹ níre. O ò ní ṣìrìn, o sì ní tójú lẹ̀ mọ́lẹ̀. Ó ríran sílé, ó ríran sí tọ̀, ó ríran sí tì, wọ́n ti sọ lẹ́nu.
Níní ọlá, níní ọlá, níní ọlá fọmọ yìí lẹ̀. Níbo lọ fi ọmọ gbà lọ ní ìsìn? Abiyamọ gidi ẹ ṣe báwọn.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀bẹ̀ mi mo bí nǹkan mi, ẹni tó bá wù mí mo lè fi ṣe. Bí n ó ṣe ṣe nǹkan mi ni kò ní padà láéláé. Bá a ti ṣe nǹkan wa rèé lè yí padà. Ẹ fi mí lẹ̀, ẹ jẹ́ ọmọ lọ, ẹ ṣé.
Ọjà kò burú.
Agbolúajé, bàbá dago 4 ìrọ̀lẹ́ òní, ẹ mọ́ jáde o. Bẹ́ẹ̀ bá jáde, ẹ fẹsẹ̀ kọ́ gbàù, ẹ sì kú.
Ṣé bí tẹ́ ẹ fẹ́ gbọ́ nù, ẹ máa lọ, tẹ́ ẹ fẹ́ gbọ́ lẹ ti gbọ́.
Ẹ má jáde o.
Ó ti tún ọkọ ọgbẹ́nu sáhùn.
Láago 4. Bẹ́ẹ̀ bá jáde, ẹ fẹsẹ̀ kọ, ẹ sì kú. Ẹ má jáde o.
Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ rẹ̀ yín o, Olórí Ọlábísí Tẹ́jọ́ṣọ́. Wọ́n send mi ní beat, ẹ mọ beat tó wọ̀n ní party ta lọ yẹn.
Ok, wedding.
Fún mi.
Olórí, 9 days ló kù kí Fọlámi wọlé oge. Ọ̀rọ̀ tó wà láàrin òun àtọkọ ẹ̀ṣẹ̀ ti yanjú ẹ̀ ní ò fún mi feedback.
Kábíyèsí, ibi pẹlẹbẹ náà mà ṣì ní abẹ̀bẹ̀ Fọlámi fi ń lélẹ̀.
Ah, ń gbọ́ ìwọ. Ẹ̀mí ló ní máa ṣàlàyé fún ẹ pé mo ti fi ẹ́ dọ̀rẹ́ fún pásítọ̀ àtọmọ ẹ̀.
Ẹ wo kábíyèsí, mo ti máa ń sọ fún pé mi understand nǹkan tẹ́ ẹ̀ ń sọ.
O understand kí ni? Kí ló need láti understand? Ẹ kí ni? Tí n bá ṣe pa tó kó nú ọ̀rọ̀ ẹni. Now, mo ti sọ̀rọ̀ mi nìyẹn o, and that's it. Dandan ni wàá dẹ̀ wàá ṣègbéyàwó yẹn.
Kábíyèsí, ah, ojú ti làjú ogbe ilé ìtẹ́ ìṣe yìí lọ. Ẹ rántí pé England láti dé, àti rókun àti rọ́ṣà. Ojú ti là débi pé a ò lè máa sọ pé dandan kí a fi ọmọ dọ̀rẹ́ tàbí a máa ní pé dandan ẹnìkan ni kí ọmọ wa fẹ́. Ẹ jẹ́ kó fẹ́ ni tó bá máa fẹ́ nà. Ẹ wò ó, tó ń bá ṣèyàn lóore, èèyàn á wá nǹkan míì tó fi máa san oore ni. Kì í ṣe dandan yìí pé ọmọ wa ni ká ní kó lọ fẹ́ ọmọ ẹnìyẹn.
Ah, ta ló ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ England? Ṣé ọ̀rọ̀ England là ń sọ yìí? Wo olórí, ìwọ àti ọmọ ẹ, ẹ̀ ń kó sí mi lọ́fun o. Ẹ̀ ń kó sí mi lọ́fun o. Kí ló ń ṣe yín náà? Ẹ́ tẹ́gùn bá ń lé mi tí mò ń sá, ẹ rò pé ẹ̀rù ń bà mí ni. Ṣebí káwọ́ má bàa fọ́ ń ṣejú ẹ̀yin obìnrin náà ni. Ẹ̀dẹ̀ wá rò pé ẹ lè fọ́ ilé. Irọ́ lẹ pa o. Irọ́ lẹ pa. Mo ti ṣe covenant. Ìwọ ọdẹ lọ gbáradì.
Tèmi wá di òpè láàrin yín, ṣó ti yé? Jọ, mo fọlọ́ǹbẹ́ ni. Mo fọlọ́ǹbẹ́ o. Ó sọ̀rọ̀ bí ìgbà pàjọ.
Ah,
Lójó àlàyé kí ló wá fún un.
Ìbẹ́ ẹni ọmọ ayé ọmọ kúwèé lọ síkẹ́.
Màá débẹ̀ síbẹ̀ padà nísìnyí.
Ẹ ọmọ wọ mọ wọrí ọ, iṣẹ́ kan ti yálẹ̀ bẹ́ẹ̀ yìí o. Iṣẹ́ burúkú ẹ, iṣẹ́ lílá ṣé o gbọ́? Jọ̀mọ́ pẹ́ mọ àlá tiẹ̀ ní bá ti bọ̀ kíákíá yìí.
Mo fẹ́ wọlé sínú akálà kí n jáde ni.
Wọ́n má wọ́ọ̀rì mọ́kàn ẹ balẹ̀ má pè é.
Kí ló ṣẹlẹ̀? Ayé kan ló tún wà bẹ́ẹ̀.
Ìwọ yìí ẹnu iṣẹ́ ńlá ẹ̀.
Àbúrò rẹ̀.
Àwọn ẹrú kú gbogbo.
Ó yá.
Ẹrú kú ni wọ́n
What you saying, man? I hardly understand. It's all right.
Yeah, you have to understand. Yeah, it's a problem. Àwọn olóyìnbó wọ̀nyí gan.
That's 50,000.
50K.
50,000 naira.
Ah, wọ́n wá ń bẹ ìwọ ń ṣe yìí.
Don't F up, I'm saying.
No problem, no problem.
Don't F up. Okay?
No problem. O bá ti àláti ẹ, iṣẹ́ ti ṣe, ṣó ti yẹ bẹ́ẹ̀, òyìnbó ti pọ̀ jù. Akásọ̀ òyìnbó bí sọ fẹ́ rẹ.
Àtètè dóko mojúbà o, mojúbà ikán, mojúbà ìkámùdù, mojúbà èrùn. Àwọn rí wọn lélẹ̀ o, àwọn rí wọn lélẹ̀, wọn lélẹ̀, wọn lélẹ̀. Àwọn rí wọn lélẹ̀. Lóde afọ́run mi là, níjọ́ tí ń ti kọ̀lé ọ̀run bọ̀ wálé ayé. Àwọn rí wọn lélẹ̀ o, àwọn rí wọn lélẹ̀, wọn lélẹ̀, wọn lélẹ̀.
Àwọn rí wọn lélẹ̀.
Ìdókò mojúbà o, mojúbà ikán, mojúbà ìkámùdù, mojúbà oyin, mojúbà ẹ̀rùn. Àwọn rí wọn lélẹ̀ o, àwọn rí wọn lélẹ̀, wọn lélẹ̀, wọn lélẹ̀.
Àwọn rí wọn lélẹ̀.
Mojúbà ikán, mojúbà ìkámùdù, mojúbà èrùn. Àwọn rí wọn lélẹ̀ o, àwọn rí wọn lélẹ̀, wọn lélẹ̀, wọn lélẹ̀.
Àwọn rí wọn lélẹ̀.
Lóde afọ́run mi là, níjọ́ tí ń ti kọ̀lé ọ̀run bọ̀ wálé ayé. Àwọn rí wọn lélẹ̀ o, àwọn rí wọn lélẹ̀, wọn lélẹ̀, wọn lélẹ̀.
Àwọn rí wọn lélẹ̀.
Ìdókò mojúbà o.
Wọ́n fẹ́ẹ̀ jábọ́ káàárọ̀ o.
Kò lè jábọ́, gbẹ̀dùgbẹ̀ ló ń mì.
Awọ ẹ̀ṣẹ̀ dànù láyé rẹ lónìí.
Àṣẹ.
Ọ wàá wẹ òṣì dànù.
Àṣẹ.
Torí tá a bá dénú omi, à á wẹ̀ṣẹ̀ nù ni.
Àṣẹ.
Ìṣẹ́ tán wẹ̀ṣẹ̀ nù o. Ìṣẹ́ tán àwẹ̀ṣẹ̀ nù o. Adé tí omi àwẹ̀ṣẹ̀ tán o. Ìṣẹ́ tán àwẹ̀ṣẹ̀ nù o. Ìṣẹ́ tán àwẹ̀ṣẹ̀ nù o. Bàdé tí omi àwẹ̀ṣẹ̀ tán o. Ìṣẹ́ tán àwẹ̀ṣẹ̀ nù o. Ìṣẹ́ tán àwẹ̀ṣẹ̀ nù o. Bàdé tí omi àwẹ̀ṣẹ̀ tán o. Ìṣẹ́ tán àwẹ̀ṣẹ̀ nù o.
Ìṣẹ́ tán
àwẹ̀ṣẹ̀ nù o.
Bàdé tí omi àwẹ̀ṣẹ̀ tán o.
Ìṣẹ́ tán àwẹ̀ṣẹ̀ O ti dé tí omi lónìí, ìṣe ayé rẹ ti tán.
Àṣẹ.
Ìdààmú ayé rẹ ti tán o.
Àṣẹ.
Ọ wàá dìde báyìí, ọ bọ gbogbo aṣọ ara rẹ, ọ wẹ òṣì ayé rẹ dànù, ìdààmú ayé rẹ ọ wẹ dànù. Ọ̀yá ǹdẹ. Rọra o, rọra o, bọ́ bàtà rẹ bẹ̀. Èlé ni wọ́n dẹrù alára. Èlé ni wọ́n dẹrù Àrẹ̀sà. Igbá ilé rẹ lé lónìí. Àwo ilé rẹ lé lónìí. O ti dẹni obìnrin lónìí o. Ọkùnrin ò ní kú mọ́ ọ lórí. O ò ní kú lábẹ́ ọkùnrin. Ká máa bọ́ gbogbo òṣì ara rẹ, kó o máa bọ́ dànù báyìí, kó o wá máa wẹ̀. O tún mọ̀ṣì mọ́.
Àṣẹ.
Òṣùká ìyà lórí o ti ṣí dànù kúrò lónìí. Ó di gbóréré. Ẹ̀yin o, ẹ̀ má pín yín kún. Aṣọ ọ̀dààmú lọ́rùn rẹ, o ti bọ́ dànù lónìí. Ibi ò tún wọ́ ọ rí mọ́. Ìdààmú ò tún wọ́ ọ rí mọ́. Mo ní ìdààmú ò tún wọ́ ọ rí mọ́. O ti dẹni obìnrin lónìí. Ìgbà ní ọmọ ilé.
Ó fẹ́ jábọ́, ó fẹ́ jábọ́, ó fẹ́ jábọ́, ó fẹ́ jábọ́, ó fẹ́ jábọ́. Ó fẹ́ jábọ́. Ó fẹ́ jábọ́, ó fẹ́ jábọ́, ó fẹ́ jábọ́, ó fẹ́ jábọ́, ó fẹ́ jábọ́. Ó máa jábọ́. Dùgbẹ̀dùgbẹ̀ tó mi lókè yẹn, ó fẹ́ jábọ́. Ó dá mi lójú o. Ọ̀rọ̀ tó ń gbé mi lọ́kàn, ó fẹ́ jábọ́. Àṣegbé ò sí o, àṣepamọ́ ló ń bẹ. Àṣepamọ́ ló wà, aráyé kan ò lè gan sábẹ́ ìka kan láíláí. Ó tafà sókè tó yídó borí, ó máa jábọ́. Ọlọ́run ọ̀run rí ẹ. Dùgbẹ̀dùgbẹ̀ tó rọ lókè yẹn ó fẹ́ jábọ́. Ó fẹ́ jábọ́. Ó fẹ́ jábọ́, ó fẹ́ jábọ́, ó fẹ́ jábọ́, ó fẹ́ jábọ́, ó fẹ́ jábọ́. Ó fẹ́ jábọ́, ó fẹ́ jábọ́, ó fẹ́ jábọ́, ó fẹ́ jábọ́, ó fẹ́ jábọ́. Ó máa jábọ́ lọ́jọ́ kan gbogbo ìwà ibi tó. Ó fẹ́ jábọ́. Bó ṣe rere ló ń bọ̀ ṣe. Tó ń gbé mi lọ́kàn, ó fẹ́ jábọ́. Máa ṣe ràkìtà ò dọ́là. Orí là bá bọ̀. Orí ló yẹ ká bá ṣe wáyé parí láàárín o. Ọ̀yẹ̀yẹ̀ ò lè yẹ ká dára láyé. Ọ̀yẹ̀yẹ̀ kan ò lè yẹ ká dára láyé. Ó fẹ́ já.